Yẹ̀rí bẹ́tọ̀ ayé aláìbìkítà o. Ayọ̀ ló ń pani, iṣẹ́ kì í pànìyàn o.
Bẹ́ẹ̀ ṣe ń wò wá ìmà, oníròyìn ni èmi àti àwọn ẹlẹgbẹ́ mi. A kàn ní àwọn nǹkan kéékèèké kan tá a kàn fẹ́ béèrè lọ́wọ́ yín ni.
Mo ń gbọ́ yín.
Kára ó le, a ní ká bi yín ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìlú yìí. Nǹkan tí kò ṣẹlẹ̀ rí ni.
Ó dẹ̀ ti wá ṣẹlẹ̀ nìyẹn, kí ló fẹ́ ṣe sí?
Kára ó lè máa o. Àbó ní nǹkan kan táwọn olóyè yín ṣe fún yín tẹ́ fi ń wúrú wà báyìí fún wọn ni.
Má béèrè béèrè àgọ̀ kankan lọ́wọ́ mi.
Ẹ àbẹ́yìn ní nǹkan kan tẹ́ lè sọ fún wa nípa nǹkan tó ṣẹlẹ̀?
Mo rò pé yọnu.
Ṣe ẹ kì í ṣe ìgbèpè.
Ẹ kọ́ yọ kọ́kọ́ kọ́kọ́ kọ́kọ́.
Ẹ bá dáadáa kó wájú wa.
Mo rò pé yọnu.
Bá dáadáa, bá dáadáa.
A sì kẹ́kẹ́ ṣépè fún yín.
Bá dáadáa
Láti dúró fún kí nìyẹn? Ó ń bí ní ọmọ Aláàjì ńlá àbáka ẹ̀wọ̀n tàbí.
Adéníkẹ́ náà. Ẹ mọ́ fojú àná wò kú. Bí ẹ bá fojú àná wò kú, ẹ bọ́rọ̀ bọ́ ń tán lásọ. Ẹ wo bí Adélé ti dò sàsáàfin o.
Ìyẹn dín Níkẹ́ náà.
Àárọ̀ ti jù bẹ́ẹ̀ ṣe ń sọ̀ ń lọ ojú àná lẹ́ fi ń wò. Ẹ má fojú àná wò mọ́ o, ẹ má fojú àná wò kú, ẹ bọ́rọ̀ bọ́ lásọ. Àní táwọn olóyè bá gbìmọ̀ pọ̀ tá a kóra wa jọ, tá a bá sọ pé ẹ jẹ́ àtò ìlú báyìí, yóò ní báyìí ní tọ̀dọ̀ òun. Kódà ó dá mi lójú pé kábíyèsí tó gbéṣẹ̀ gan tí wọ́n wájà, tí wọ́n máa ń bẹ lórí, tí wọ́n bá wà báyìí, tí wọ́n dúró báyìí, tí wọ́n bá bá délé sọ̀rọ̀, kò ní gbọ́.
Ó ti tó bẹ́ẹ̀. Ṣó gbàgbé pé ẹ̀yin olóyè náà lẹ bá bàbá tó ṣe tìlú tó túbà tó túṣẹ.
Kò yé mi. Àbí àbí
À ń bó ń ṣẹ́rìn. Èmi á dá fífún.
ẹ wá jẹ́ òdì mi, ẹ jẹ́ kí n jẹ́ eléyìí òdì mímọ̀ fún yín. Sẹ́rí wíwá bí tí mo wá bí kì í ṣe àdáwà èmi nìkan o. Àfọwọ́sowọ́pọ̀ àmọ̀ràn àwa olóyè papọ̀ alápapọ̀ ni o. Látòrí ọ̀tún ẹ̀kẹrin oyè ìyálóde àtẹ̀mí, ìmọ̀ràn gbogbo wa ni.
Ó ti le tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ bá wa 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 fà á, ẹ bá wa jẹ́ ó mọ̀, ẹ jẹ́ ó mọ̀. Kí ló tó dojú kejì, ẹ bá wa mú bí iṣẹ́ dákun.
Màá dáàfin. Mi ò ní pè lónìí.
Ẹ bá wa mú bí iṣẹ́ o, ẹ bá wa mú bí iṣẹ́ o,
Ẹ má ibẹ̀ yẹn, step yẹn wó bẹ́ẹ̀ o.
ẹ bá wa mú bí iṣẹ́.
Ẹ kí ló lè ṣọmọ?
Dénìkẹ́, ṣé ipò ọlá tó wà yìí ló ń gùn ẹ́? Àbí kí ni gbogbo kàtìkàtì tí mò ń gbọ́ láàrin ìlú? Ó fẹ́ ìwọ ni kọ́kọ́ ní ìlú máa dàrú mọ́ lórí o, ó máa kọrú àwa wọ̀nyí. Wá, àwọn olóyè yìí ló bá bàbá tiẹ̀ ṣèlú tìlú dẹ̀ tùbà tó túṣe tí wọ́n fi lórí àpèrè ìjókòó sí. Àbí kí ló dé báyẹn? Tí ó bá sí pé wọ́n bọ̀wọ̀ forí adé lára wọn ju ẹgbẹ́ ọkọ̀ ju bàbá tiẹ̀ lọ. Kì í ṣàwọn tó lè rí fún àwọn tó yẹ kó fà mọ́ra kó fún ẹ láìdváìsì ìmọ̀ràn kó tẹ̀lé ní. Wọ́n wá dẹni tó fẹ́ rí ló fẹ́ rí bí wọn látàn. Àwọn tó yẹ kó mọ́ra kó tó ẹ sọ́nà kí wọn náà kó dépò ibi tí bàbá ẹ wà. Àbúrò kó tó bá bàjẹ́ ọ̀dọ̀ ẹnìkan ló bàjẹ́ sí ni. Chain reaction ni. Àbọ̀gbà pé ọmọ adélé mi náà ọmọ òye ni mí. Kò ní bàjẹ́ lórí tiẹ̀ o bí ó ṣe bàjẹ́ lórí bàbá ẹ̀.
Kí ló ní mo ṣe?
Kí ló lò ó ṣe àbí ètò ò ṣe? Kí ló lò ó ṣe àbí ètò ò ṣe? Lẹ́yìn eléyìí, má jẹ́ gbọ́ pẹ́kẹ́ mọ́ o. Tí n bá tún gbọ́, má bínú sí ẹ. Má bínú sí ẹ o. Fadémi dé mi lórí kẹ̀. Ah! Má bínú. Dára náà kí ló bínú. Mo jẹ́rìí ẹ̀ náà.
Kí lẹ̀ ń kí mi fún? Ẹ̀yin alábòsí wọ̀n wọ̀nyí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lè fẹ́ kọ́ mi bí mo ṣe máa ṣèjọba mi ni? Ẹ̀yin wá gbórí láyà. Ẹ wá lọ sí ọ̀dọ̀ olórí ẹbí tiwa. Ẹ wá lọ ń fi ọ̀rọ̀ mi wẹ́lọ̀ ń bẹ̀. Ẹ ló ń fẹjọ́ mi sùn. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. Ṣé olórí ẹbí ló fẹ́ bá mi ṣèjọba mi ni? Àbí ṣóun ló fẹ́ kọ́ mi ní nǹkan tí mo máa ṣe nínú ìlú yìí? Mo béèrè lọ́wọ́ gbogbo yín o. Ẹ wá jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Ṣé rí nǹkan tí máa ṣe fún gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan báyìí? Inú mi ló wà. Read my lips. Máa jọ yín lójú.
Ṣé mo sọ pé ọ̀rọ̀
Ẹ gbọ́ o.
Wàhálà ti wà o. Nǹkan tá a lè ṣe ni pé ká kóra lọ báyìí sí, ká lọ bá, ká lọ ó lè ká bẹ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́.
Ṣé bí mo sọ? Ọ̀gbọ́n mi ti dábọ̀ ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. Mo ti dábọ̀, ẹbí ti rí, mo ti róye. Mo róye, mo ti mọ̀ pé yóò lẹ́yìn.
Lukosi.
Lukosi lẹ́nu tiẹ̀.
Ṣé wọ́n kọ́ ló ń sọ pé dodododo ká lọ bó lórí ẹbí wọn pé bàbá ẹ̀gọ́ òkè kọ̀rọ̀ sí lẹ́nu gbàtí wà láyé?
Nígbà náà à ń kọ́ gbà tí mo sọ bẹ́ẹ̀ nǹkan ìfẹ́ mi dá alábàá ní ṣé mo pàṣẹ ní. Ìwọ gẹ́gẹ́ bí ọ̀tún tó jágbá oyè nínú ààfin, ṣé kò yẹ kó dàrú kó àtòdìgbà gbégbèsè?
Ọ̀dà, mo gbẹ̀bí, mo ti gbẹ̀bí mi, ṣùgbọ́n kí la fẹ́ ṣe báyìí tó jẹ́ solution?
Wọ́n tó ti gbá ìdí àmì wá.
Mi ò gbọ́.
Wọ́n tó ti gbé àní ti gbé àìdí àmì.
Wọ́n ti gbé ìjà wá fún ẹ, ẹ múra sí.
Àìdí àmì tó wà ń bẹ ni pé ẹ̀ẹ̀kan lọ́mọkùnrin kú. Má fọkọ mi dáná, ẹ̀ẹ̀kan lèèyàn kú. Tójú bá sì ń yọpin báyìí, á yọ àfihàn ojú torí pátápátá là fọ́jú, kúbọ̀kúbọ̀ là dẹ́tẹ̀, ojú àfọ̀fọ́ tán ìjà ní dálẹ̀, á padà sínú ilé, sínú ààfin lọ́lọ́ bá délé.
Adélé.
Bẹ́ẹ̀ ni, á lọ sọ bá délé pé nítorí òun ṣe ó kú díẹ̀ káàtó, àfẹ́ báyìí báyìí la ṣe fẹ́, á pàṣẹ fún ni.
Ó dáa, ti gbọ́ tiẹ̀ tó ló fẹ́ fara pẹ́ nǹkan tí mo sọ náà tẹ́lẹ̀. Àmọ́ tá a bá fẹ́ wá lọ bá, ta ló fẹ́ ṣíwájú, ta ló fẹ́ sọ̀rọ̀?
Èmi ni.
Lukosi.
Èmi náà tún ni. Èmi ni.
Ìwọ ni.
Ẹ àwíbẹ̀ àwíbẹ̀. Sáwùbẹ̀ sáwùbẹ̀.
Lukosi! Lukosi! Lukosi!
Lukosi! Mo dáràn.
Òun ló máa kó wa sí wàhálà. Ó dẹnu.
Wípé pàjáwìrì kankan ló ń kan mí lómi nínú tí mi ò lè sùn. Wọ́n ní kí n fi lóyún káìpù àwọn tó máa ṣe sí. Ọ̀rọ̀ Tádélé bá wa sọ láìpẹ́ yìí tó lòun máa jọ wa lójú. Ní tèmi, ọ̀rọ̀ yìí lágbára o, torí mi mọ ibi tó fẹ́ gbà yọ sí wa. Irú ìjọ lójú wo ló fẹ́ ṣe fún wa ni mo ní kí n bá yín sọ ká wá nǹkan ṣe sí, torí ẹ̀kọ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀ ẹ káwọ́ gbéra ẹ̀ sàn kankan.
Ọ̀rọ̀ yín làkàyè ìyálòdì sọ. Lóòótọ́ ni òun fẹ́ jọ wá lójú. Ṣé kò ṣe salary tá à ń gbà ní òní fún wa mọ́?
Kí ni èló ni salary tá à ń gbà? Èmi gan yóò dá salary fún tẹ́bi ṣe.
Àbí gbogbo àwọn commissions tá à ń gbà lórí ilẹ̀ ìlú ló fẹ́ stop? Ìyẹn máa lé o.
Kò ní lè ṣe yẹn, kò ní lè ṣe.
Àbá tèmi ni ẹ má jẹ́ ká ṣáájú ẹlẹ́dẹ̀ẹ́gbẹ́ ni. Ṣùgbọ́n òun fẹ́ jọ wá lójú. Ẹ ń gbẹ yẹ kọ́ làpọ̀ lè. Ká má sọ pé dúdú ní àbùkù pa ẹjọ́ òun jáde náà. Adélé bàjẹ́ ni.
Bàjẹ́ ẹ̀ pọ̀.
Tí ò bá bàjẹ́, ó yẹ kó mọ̀ wípé èèyàn tó bá torí ẹlẹ́dẹ̀ ó lè torí ọmọ. Àwa la bá bàbá ẹ̀ ṣèlú kí bàbá ẹ̀ tó kó tó wàjà. Òun á dé wá gùn wá kàràkàràkàrà. Ẹ jẹ́ kó jọ wá lójú. Tó bá jọ wá lójú lẹ́ẹ̀kan, àjọ lójú lẹ́ẹ̀mẹ́wàá. Tó bá jọ wá lójú lẹ́ẹ̀mejì, àjọ lójú 25. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Mo jẹ́rìí yín. Ẹ tèmi ni pé ẹ ṣáà wá ohun tẹ̀ máa ṣe sí o. Ẹ ṣáà wá nǹkan tẹ̀ máa ṣe sí o.
Ẹ kì í ṣe ha wá ha.
A máa ṣe sí.
Ẹ mọ̀ ọkùnrin lẹ́yìn èyí ni máa ń sọ pé ẹ̀yà dé orí wa, ẹ máa ṣé kí ni máa tẹ̀lé yín ni.
Ẹ̀kẹrin, àbàtí fún mi ni kí o sì bá mi lé, ó wà very important. Kí o sì bá mi lé, ó wà very important. Màá jẹ́ kó mọ̀ pé ọba kẹta tí mo lè gbọ́ ẹ̀. Torí oyè yóò ọba kẹta, ọba ti jẹ́ tí olóṣù mẹ́fà torí òbí mi lẹ́nu tó wà. Kẹ́lẹ́ ní àfà.
Agbègbè lọ. Ẹ̀yin ọmọ ṣe ti ṣe tán. Ẹ kọ́kọ́ gba yín gbé jùsùn wá kẹ́fì yẹn.
Àjùsùn kan ti dín kẹ́kọ̀ọ́ ọtí. Jùsùn.
Lásìkò yìí kò gba kí ọmọ
Bọ́tà ìfúnníà ṣẹ́ṣẹ́ pé fún ẹni máa ní òkun. Mo ṣe pé fún un.
Àwọn ilé ìwọ́n náà dáadáa kí ló bá fúnra dáadáa yìí.
Ó dẹ sọ́ọ̀rọ̀ wọlé sáwọn lè ní kalori ni sáwọn lè ní kalori gbogbo wọn ni káwọn bá wí.
Kí ni ìṣòro yín? Lẹ́yìn lẹ pé wọ́n wá sáàfin ni.
Ìdí tí mo fi pe gbogbo yín wá síbí ni wípé mi ní fẹ́ kẹ́ disrespect ọkọ yín. Gbogbo nǹkan tọkọ yín bá ní kẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ ṣe. Ẹnikẹ́ni tọkọ ẹ bá ní kó ṣe nǹkan nínú ilé tí ò bá ṣe, tàbí tí ọkọ ẹ wá fẹjọ́ sùn mí nínú palace, ẹ máa rí ojú pípọ́n mi.
Èyí eléyìí ò ní gbọ́, èyí ìgbọ́rọ̀.
Mo dẹ̀ mọ̀ pé ẹ ní fẹ́ rí ìbínú mi. Ó yá, ìwọ lọ́jọ́ kò tọkọ ẹ. Ìwọ náà yá lọ bọ́kọ ẹ. Jókòó tọkọ ẹ.
Ọkọ tó mi gbé.
Ìwọ náà jókòó sọ́rọ̀.
Lukosi, Lukosi má kanra. Ẹ̀yà kí ni tí bá wà ní etí ẹ̀ má kanra.
Ọ̀tún, ìwọ bọ́ ilẹ̀kẹ̀ sọ́rùn ìyàwó ẹ̀.
Ilẹ̀kẹ̀.
Wọ́n ní kó bọ́ lẹ̀kẹ̀ sọ́rùn ìyàwó ẹ̀. Olúkọ̀sì, kóyàwó náà bọ́ lẹ̀kẹ̀ sọ́rùn ìyàwó ẹ̀.
Lẹ̀kẹ̀ oyè ilé tiwa ni eléyìí o.
Wọ́n ní kó bọ́.
Lukosi, ẹ má bàa kókóso.
Wọ́n mọ̀ fẹ́ bọ̀ ni.
Bó bá ń ga rẹ̀ wàhálà ni o.
Ẹ rọra o.
Wọ́n ń bọ̀ ni.
Ìwọ ńkọ́? Bọ́.
Ẹ̀gbọ́n ìjẹ́ ẹ̀gbọ́n kí ní jàre. Ó kù tọwọ́.
Wọ́n ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní kán bọ́ tọrùn, oníkan máa mú tọwọ́ wá.
Kí ni ìṣòro ìjà mi lọ́wọ́ ni?
Ẹ ní sùúrù, kẹ́yìn lò kémi lò kankan náà ni.
Ó yẹ dìde. Mo ní kẹ́ dìde. Ní báyìí, ọ̀tún ló jókòó yìí. Lúkọ̀sì rèé. Ẹ̀kẹrin nìyẹn. Mo wá fi ìyálòde lẹ̀ torí pé obìnrin lòun. Látẹ̀mí lọ, wá gbọ́ mi o, mi ì gbọ́dọ̀ rí kankan nínú yín mọ́ nínú ààfin. Ó yá, jáde. Mo ní kẹ́ jáde.
Ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú o. Ara ó lè mo dúpẹ́ o, mo dúpẹ́ tó mo tóbìnrin o.
Mi, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ju yín dọ̀ báyìí? Ó rí bákan bákan, ojú yóò kí n rí báyìí, bọ̀dá mi.
Ah, gbogbo àná kọ́ nínú èèyàn máa dùn. Kò sí nǹkan tó le tó yẹn náà, kò sí nǹkan tó le. Àfi sùúrù. Ọ̀rọ̀ inú iná là ń bá káàkiri, kọ́lọ́run ṣàánú wa náà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi ká agbádá yẹn sókè, bọ̀dá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ká agbádá yẹn sókè. Tẹ́ ẹ pójú mi ń tàn mí jẹ. Ojú mi ò lè tàn mí jẹ. Ṣé ìyá àbí kan ni?
Kí ló rí?
Ẹ wo nǹkan tí mo rí pọ̀, ó pọ̀ gan ni. Ilẹ̀ kẹ̀dà.
Ó ọ̀pọ̀lọ́ ní tá a bá débi ìrùkáfò, gbogbo tó ṣẹlẹ̀ lénìí ní ààfin ó kọjá sísọ. Adélé ni.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wo bíbá yìí, tó bá ṣe rí gangan ni kẹ́ sọ fún mi o. Ẹ má fún mi ní gbódídí ṣọ.
Wo fara balẹ̀, Adélé ti gbalẹ̀kẹ̀ lọ́wọ́ gbogbo wa pátápátá, gbogbo àwa olóyè ọkùnrin tá a wà láàfin. Ah, wá ju gbogbo ẹ̀ lọ náà ṣá, ilé náà ni ìlẹ̀kẹ̀ tún padà wá, nítorí yóò gbà lọ́rùn gbogbo àwa olóyè ọkùnrin, ó kó fún gbogbo ìyàwó wa kọ̀ọ̀kan. Ìyàwó mi ní ẹ̀kẹrin báyìí o.
Ìyàwó yín lẹ̀kẹrin.
Bẹ́ẹ̀ ni, ìyàwó ọ̀tún ní ọ̀tún, ìyàwó òsì ní òsì báyìí. Wo fi gbogbo ẹ lẹ̀, mo tẹ́ yí wa ẹ̀. Mo fẹ́ bórí mi sọ̀rọ̀, fẹ́ tún èrò ayé mi gan pa, fẹ́ wọlé, má jẹ́ kẹ́ni kankan wá bá mi. Mi jẹun, mi mú mi, má disturb mi pẹ̀lú anything. And then tí ẹ̀kẹrin bá dé, kò jẹ́ kí ó má rí mi rárá ni o, torí pé tó bá rí pé dulẹ̀ ká fẹ́ pé oyè tí ń wù tẹ́lẹ̀, babaláku bàbá wọn ò dẹ̀ jóye rí.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀,
Well, no problem, no problem.
ó yà mí lẹ́nu.
Bó ṣe máa lọ náà ló ń ra wọlé.
Kò sí lẹ̀kẹ̀ lọ́wọ́, kò sí lẹ̀kẹ̀ lọ́rùn mọ́ báyìí.
Arábìnrin, ṣó dá ẹ lójú pé ọ̀rọ̀ tó wá sọ láàfin, ṣé kìí ṣe pé òun parọ́?
Parọ́ ìyá wa, òdodo lọ̀rọ̀ tí mo wá sọ fún yín bí báyìí.
Ẹ jọ, ta lóbìnrin tó ká mọ́ ọkọ ẹ gangan náà?
Ìyá wa dá fún yín o, ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ni, ó wá fi ọ̀bẹ yìí, ó fi jẹ mí jù.
Pálapàla ìlú àpàlà. Ẹ̀yin olóye, abẹ́ẹ̀rí nǹkan ni. Ṣé ló dàbí pé látìgbà tí mo ti délé ayé, mi ò fi etí mi gbọ́wọ́rọ̀ jàtijàti báyìí rí. Nínú ìlú tó ní adelé ló ti ṣe gbogbo nonsense tó ń ṣe yìí. Kára ó lè o, bàbá, ẹ jọ̀ọ́ ní wérewére, mo fẹ́ kẹ́ ẹ dájọ́ yìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ ẹ̀ṣọ́ yẹn dà? Ní báyìí, màá fẹ́ kó tẹ̀lé ọmọbìnrin lọlé. Ẹni tó lọ́kọ̀ ń gbé sínú ilé àtọkọ ẹ̀, mo fẹ́ rí gbogbo wọn ní palace ní báyìí báyìí. Ní kíákíá.
Ìyàwó, ẹ ṣé o, ẹ ṣé ìyá wa.
Kọ́mọkọ́mọkọ́mọ má pẹ́ o. Oríṣiríṣi wàkiwà nínú ìlú tó lọ́ba tó níjòyè tó Ládélé.
Ní sùúrù. Ó rí bí mo ṣe lù ẹ́ lòkulò. Bí bá lù ẹ́ lòkulò tán, màá tún wá fẹ́ omi lẹ̀ lórí. Màá máa dẹ́nu. Mo lè bẹ́ rí, mo lè bẹ́ rí, mo bẹ́ rí.
Ó nìyí. Ẹ wo ẹni tó fi ọ̀bẹ yìí tó fi ń jẹ mí ṣu lélẹ̀.
Ẹ wo, Adélé ní kẹ́ ẹ máa bọ̀ láàfin báyìí báyìí. Ó yá, ẹ dìde.
Arákùnrin, Ta ni ìyàwó ẹ̀ nínú àwọn méjèèjì?
Kára ó lè o. Ìyàwó mi nì.
Oríṣiríṣi. Arákùnrin, ìyàwó mi ni. Pẹ̀tọ́ mọ̀ pé ìyàwó ẹ lélẹ́yìí, kí ló tó wá mú ọ̀rẹ́ ìyàwó ẹ tó tún kì mọ́lẹ̀ nínú ilé?
Bẹ̀rẹ̀ sí ní jìn níjìkújì.
Débi pé ìyàwó ẹ wá ń ka yín papọ̀. Lórí ìwà pálapàla òṣìwò wá nù.
Arákùnrin, ṣé lótìtọ́ ló nífẹ̀ẹ́ ọmọbìnrin?
Bẹ́ẹ̀ ni.
Kára olè, mo ní kí n gbé yín débẹ̀ ni. Arábìnrin ni ó wá fẹjọ́ sùn láàfin wípé best friend òun ó ń bọ́kọ òun ní àjọṣepọ̀. Mo ní kí n ṣàlàyé fúnra pé bóyá ti fẹ́ get it wrong.
Ìyẹn ni pé mo fòwú dídírin sétí mi gbọ́ nǹkan tó ń sọ àbí? Ìwọ ló máa sọ nǹkan tí mo máa ṣe. Àbí ìwọ náà ń fi ẹ̀tọ́ ẹ̀dùn ni?
Rárá o.
Ìyá wa, mi ì fi ẹ̀tọ́ dùn mí nígbà kankan rí. Kò sígbà tó pè mí tí mi kì í dá lóhùn. Kódà ṣe ló máa ń jí mi lọ́sàn-án lóhùn. Kò sí ìgbà tí ò ń jí mi, ìyá wa.
Arábìnrin, ṣé lótìtọ́ ni ìwọ nífẹ̀ẹ́ ọmọkùnrin? Mo wá pa á láṣẹ látẹ̀ní ìlọ. Àwọn ọmọbìnrin méjèèjì, o gbọ́dọ̀ máa fẹ́ wọn. Mi ì dẹ̀ fẹ́ gbọ́ kí ọmọbìnrin wá sọ fún mi wípé òṣojúṣe ẹ̀. Ó gbọ́ àbó gbọ́ mi? Ó yẹ jáde.
Jẹ́jẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ lẹ, ẹ rọra o. Kára olè, kára olè Olúwa mi o. Kára olè.
Mo rò pé ọ̀rọ̀ àjọsọ èmi àti yín ó ti tán lénìí.
Kára olè, kára olè o. Kára olè Olúwa mi o. Ẹ rọra o.
Òun lẹ rọra, ẹ rọra o.
Ọ̀rọ̀ yẹn náà wò tójú sùn. Ẹ dákun, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Bóyá èmi nìkan lórí mi ò pé mo kò wọ́n lábẹ́ fún mi. Ṣé ó dá yín lójú pé nǹkan ò ní ṣe Adélé?
Ta ni nǹkan ò ṣe? Nǹkan ò ṣe ló ń dájọ́ ló sọ̀rọ̀ yìí.
Bí Sọ́bíà bá máa dégbò báyìí, Olúkànbí ló yẹ ká ké sí. Ẹ wo bí o, ẹni bá mọ ojú ògùn ló yẹ kó máa pa bìnrin o. Èmi ò fẹ́ wéré o.
Òmí sórí òwe tó ń sọ yẹn, èmi ò rí lọ́nà o. Ń tèmi mọ̀ pé àwọn ọ̀dọ́ ìlú yìí ó dàbẹ̀ ní pé wọ́n rìn dì wọ́n slow.
Ẹ máa gbó lóyè ọ̀tún lórí burúkú àkànbí wèrè.
Tó ṣẹlẹ̀ ni pé bó ṣe bí nínú sí ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Àwọn ọ̀dọ́ ìlú yìí á slow jù, àmọ́ gẹ̀dẹ̀ agbégbádá ní. Tó ṣe bẹ́ẹ̀ nísìn bó dẹ̀ ṣe ń ṣe èmi kálé mi ni bẹ́ẹ̀ mi ṣe ń rò ní pé ká lọ yàbá àwọn aṣíwájú wa ká jẹ́ kọ́ mọ̀.
Ẹ but ẹ sùúrù ní ká ṣe o, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, bọ́ ilẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibi kọ́ ló máa padà já sí.
A máa sọ̀rọ̀ bí ọmọ odò kó kóra dáadáa lọ. Tẹ́lẹ̀ bá mọ̀ pé o confam tó mú tí mo mọ̀ pé o confam náà, àwọn ọ̀dọ́ wọn ò ní pẹ́ sí. Ebi tí wọ́n á jáde báyìí, mo ń confam ẹ̀ báyìí pé o ò ṣara wa rárá. Bó bá ibi tí ó bá já sí kó já sí. Ibi tí ó bá já sí kó já sí. Mo mọ̀ sọ̀rọ̀ bí ọmọ odò. Bó ṣe rí mo já ẹ̀ gan ni o. Yóò máa já sí anywhere ló lè já sí.
Confam, confam, confam.
Confam. Ẹ wo bí òkìrí létí kí n já yín tán.
Lọ́yà, mo má bínú pé mo dá ẹ dúró tí màá tẹ̀ sí kọ́ ẹ̀. Ibi táwọn dúró tó náà tó ti máa yọ nìyẹn. Yà mo gbọ́ ẹ.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀yin ṣùgbọ́n a lè fòfin mú Adélé, ṣùgbọ́n máa kàn ní pé kẹ́ má ṣe bẹ́ẹ̀ ẹ̀yin sìn. So èmi kàn fẹ́ gbà yín nímọ̀ràn ni gẹ́gẹ́ bí òwe Yorùbá. Wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Nílẹ̀ Yorùbá wa yìí, a ní àṣà àti ìṣe sá. Èmi bá mo wá gẹ́gẹ́ bí àbá pé bóyá tẹ́ bá ti dé pàdé àwọn olóyè, ẹ ṣe pàdé, ẹ fi polówó pé kẹ́ ẹ yan ọmọ òye kó lè bọ́ sórí àpèrè, so Adélé á lè kúrò ńbẹ̀.
Ọ̀dà nǹkan tó ń sọ tó bá yé mi dáadáa pé kò ṣe pé òfin ò lè mú Adélé, Ṣùgbọ́n humility díẹ̀ wà àti pé ó máa hard díẹ̀, àbí? Ẹ kò sí problem. Ó wá tún sọ kan tí mo really like. Àwa náà ti ń gbé ìgbésẹ̀ yẹn náà tẹ́lẹ̀, àti ń ṣe meetings láàrin ara wa lọ́tùn lósì. Ìyẹn náà la máa wá jẹ́ kí a tètè ṣe ká lè yan ọmọ òye míì. And then Ifá tí ò dẹ̀ ti sọ̀rọ̀ ló fà á. Bẹ́ẹ̀ ni, nítorí a gbọ́dọ̀ ṣe bó ṣe yẹ kí a ṣe. No problem. Àtúmọ̀ báyìí máa ṣe tá a bá ti ṣe mẹ́tẹ̀ẹ̀tàn, àtúnrí àwò bóyá Ifá dẹ̀ sọ̀rọ̀ this time around.
Ìyẹn náà dá nǹkan tí mo sọ pé bí ọ̀rọ̀ Ifá tẹ̀sán ẹ̀ sí pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní àṣà àti ìṣe, ẹ tètè ṣe tó pa sórí.
Kò sí wàhálà.
Ṣé
Ah, why not? Tó jẹ́ fẹ́ wà púpọ̀ náà.
ẹ ṣe sá.
Èmi ò lè gbarú ẹ̀ láyé láyé, Ọlọ́run gbọ́, mi ò lè gbarú ẹ̀.
Ẹ bọ̀, kò sí big deal nǹkan tẹ́ni ṣe náà.
Omi nẹ̀.
Ẹ kí ló wà ń bẹ? Ta ló máa rí ilé ọlá ńlẹ̀ tó máa gbalé olóṣì lọ? Ṣé ìwọ kọ́ yà látọ̀run ni? Èmi ò báyà múlẹ̀, of course, so kí ló sì mo lè ṣe?
Ọlọ́run ò báyà múlẹ̀, ó máa ẹ̀yin obìnrin, ó máa ń débẹ̀ náà ni wọ́n sọ pé ẹ̀ báyà múlẹ̀, ò wọ́wọ́ ẹ̀ wọ́n tẹ̀kẹ́ sílẹ̀ o, èmi nìyẹn o.
Ẹ kí ló ra? Àwọn ẹgbẹ́ ò máa ra mọ́tò fóbìnrin ni, wọ́n ra ilé fóbìnrin, wọ́n ra nǹkan ńláńlá fóbìnrin. You are here talking about gbogbo sẹ́yìn tó rà tí ò tó wọn.
Anyway, nǹkan tí mo kọ tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run tí n bá lù ẹ̀, káwọn òbí ẹ̀ kọ́ wá máa kí mi pé mo kúṣẹ́ o, dànsákẹ́rì pèmí lọ́mọ àlè.
Wàá lu ta ni? Ọ̀gá ò lè nà mí jàre, ó ṣe máa nà mí torí kí ni? Ó máa nà yóò tiẹ̀ ní tí yíyíyíyíyíyín. Ọ̀nà bó ṣe orí jákujàku.
Ayọ̀, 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 oh, ayọ̀, ayọ̀, ayọ̀ pọ̀rọ̀ o. Ayọ̀, ayé fà mí létè ń tutọ́. Ayé yẹrí ń bá. Ayé àjẹ́ márùn tí ẹnì kò ì jẹ́ o. Irú kí lèyí o, ẹgbà ni. Ẹgbà ni ẹ̀wọ̀ orú ọmọ yìí o. Ayọ̀, ayọ̀, ayọ̀. Oníṣàkóso ayọ̀, ayọ̀, ayọ̀ pọ̀rọ̀. Ìyá àbíkú làbíkú já. Ayé fà mí létè ń tutọ́. Ayé fà mí létè kí tutọ́. Ayé àjẹ́ márùn tí ẹnì kò ì jẹ́ o. Márùn tí ẹnì kò ì jẹ́. Irú kí lèyí o, ayé aláàrífín ni. Yẹ̀rí mẹ́tọ́ ayé aláìbìkítà o. Ayọ̀ ló ń pani, iṣẹ́ kì í pànìyàn. Ayọ̀, ayọ̀, ayọ̀. Yàyà gbàdúrà dáadáa. Ayọ̀, ayọ̀, ayọ̀ pọ̀rọ̀ o. Ayọ̀ pọ̀rọ̀ lè. Ayé fà mí létè ń tutọ́. Fà mí létè. Ayé àjẹ́ márùn tí ẹnì kò ì jẹ́. Àjẹ́ márùn tí ẹnì kò ì jẹ́. Irú kí lèyí o, ẹgbà ni. Ẹgbà ni, ẹgbà ni.
Ẹ fi wọn lẹ̀, ẹ̀yin lẹ fà, ẹ jẹ́ kóhùn yẹn, ẹ jẹ́ kó lọ sókè dáadáa.
Ẹ fún wa lọ́ba.
Adélé ti sú wa. Ẹ fún wa lọ́ba. Adélé ti sú wa o. Ìlú ọ̀rọ̀ rùn mọ́ o.
Kí ló ṣe yín náà? Ẹ má bàjẹ́ gan o. Ẹ wá wọnú ààfin Adélé wá, ẹ wá ń pariwo bí ẹni tó rí ẹ ti dàrú tó lọ́pọlọ lórí. Ẹ gbà mí kẹ́ ẹ.
Ẹ wo Adélé, ẹ ránṣẹ́ pé àwọn ọlọ́pàá kọ́ wá kọ́ wèrè kó ń bíbá ẹ fún wa.
Mo fọ́, mo fọ́, mo fọ́, mo fọ́. Àwa lọ́lọ́pàá máa kó yá.
Ọlọ́pàá bíi ti bá wò ó. Ìdí táwọn ọ̀dọ́ fi wá sínú ààfin òun ni pé wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ ni. Tí ò bá ní tó fẹ́ bá wa sọ, wọn kúkú ní wá síbí. Kí lẹ fẹ́ bá wa sọ? Kí lẹ wá rí wa fún?
Adélé ẹ dára.
Bẹ́ẹ̀ni.
Ẹni bí ló ń pọnmọ wẹ̀ níyìn o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, mo mọ tí mo sọ. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ dé orí oyè ta ìdórí oyè tán. Ẹ kọ́kọ́ mọ àwọn bàbá wa, ẹ rọ̀ wọ́n lóyè. Ìyẹn di gbàǹsì gidigidi. Ẹ bù ṣe gàdà, ẹ bù ṣe gèdè lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ wá lọ kọ́ àwọn obìnrin àtẹ̀yìntọ̀, àwọn obìnrin tó yẹ pé ọpọlọ wọn àfi bí òun tọpọlọ wọn jẹ́ pé ọpọlọ bí ọpọlọ ayan lobìnrin ní. Ẹ jọ, kí ló fẹ́ fi báyìí tó lù ná?
Ìyẹn nìkan wá kọ́. Ohun tó dùn mí tó jẹ́ kí inú máa bí mi ni pé bẹ́ẹ̀ ṣe dórí òye báyìí, ẹ kàn fi sáì sọ àwọn bàbá wa di ẹrú ni.
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ̀ kí àwọn bàbá wa wọ́n dánú ká má ti mọ́tò. Tọ́wọ́ bẹ́ẹ̀ sì ní ti mọ́tò, wọ́n ń ti adelé. Wọ́n ṣe ìgbọ̀nà kù. Tí wọn ò bá wá nǹkan ṣe sí. Bàbá bí jẹ́ jù.
Ṣọṣọ fẹ́ súnmọ́ bí ni.
Ẹ ìyálóde, ẹ notice pé mi ò wo sáìdì bí tẹ wà. Mi ò dẹ̀ ní fẹ́ kí n rúdù sí yín torí mo mọ̀ ń bá ara mi o. Adelé ni mo bá lọ́rọ̀.
Ẹ dúró ná, ta ló ń jẹun tẹ́tẹ́ ń jùrù? Ta ló gúnyán fún gbogbo yín pátápátá tó ní ọbẹ̀ òṣòro? Ta ni bàbá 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 inú ìlú yìí? Ẹ wo bí, ẹ wo bí, ẹ̀yin gbé ẹnu yín pátápátá yẹn ń sọ̀rọ̀ sí Adélé tiwa. Anyhow, Adélé o, ní kíákíá, ìdájọ́ tó yẹ wọ́n tó tọ́, ẹ ṣe fún ọ ní kíákíá. Ìyá tó bá jẹ́ lẹ́nìí láyé yẹn nígbàgbé. Bẹ́ẹ̀ni, ẹ̀yin já ti jà sí rédèrèdè.
Ẹ̀yin ọ̀dọ́, kì í ṣe pé mo kàn déédéé rọ àwọn olóyè lóyè. Wọn ò fẹ́ lọ síwájú yín ni.
Ọ̀rẹ́ làwọn olóyè ọkùnrin. Ẹ jí kí n gbé bàbó, ẹ jí kí n gbé bàbó. Kí lẹ́mi lẹ́kọ̀ọ́.
Mo dé wá wò wípé tí mo bá fẹ́ àtúnṣe nínú ìlú yìí, àfi kí n kó àwọn abiyamọ. Àwọn ló lè jẹ́ kí ìlú ìtúbà kó túṣẹ. Ni mo ṣe ní pé kí àwọn abiyamọ máa bọ̀ nínú ààfin, kí wọ́n kúkú wá gbapò àwọn olóyè.
Iṣẹ́ yín. Mo ní mo lálàá kan. Mo ní adelé yìí, ó yẹ kó padà di ọba. Èmi rè sọ bẹ́ẹ̀.
Ṣé o sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Ó yẹ kó ti yẹ.
Òkè òkè, o sọ bẹ́ẹ̀, o sọ bẹ́ẹ̀, o sọ bẹ́ẹ̀.
Màá fẹ́ kí méjì nínú ẹ̀yin ọ̀dọ́ kẹ́ tẹ̀lé mi wọlé, màá fún yín ní 500.
Ẹ wo bàbá, ẹ wo owó nǹkan lọ déédéé o, gbogbo nǹkan ọ̀rọ̀ gbọmọ o, gbogbo ẹ ti dàrú, kò tiẹ̀ yé wa mọ́ rárá la ṣe wá báyọ̀.
Ẹ wo ẹ̀yin olóyè, ẹ má pàṣàmọ̀ ọ̀rọ̀ fún mi. Ẹ wo bó bá ti rí ni ẹ jẹ́ mọ̀. Ọ̀rọ̀ ní tóbi tútù káfọ̀ bẹ́ẹ̀ bù ń tó bá tẹ̀lé gan ni ẹ jẹ́ mọ̀.
Eléyìí tóbi àìṣe olóyè ṣẹ́rí lẹ́kẹ̀lẹ́ lọ́wọ́ wa àbẹ̀rẹ̀ lẹ́kẹ̀lẹ́ lọ́wọ́ wa, ó ti rọ̀ wá lóyè, Adélé ti rọ̀ wá lóyè.
Ó kápá yín tó bẹ́ẹ̀ ni.
Ó kápá wa jù bẹ́ẹ̀ lọ. Bàbá, ṣe rí lẹ́kẹ̀ẹ́ lọ́wọ́ wa ni tó bá sọ̀rọ̀ báyìí nígbà tí iná jáde á gbọ́dọ̀ dùn.
A máa gbọ́ báyìí ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀fún fún ni àbẹ́ẹ̀dì fẹ́ẹ̀dì sẹ́yìn ò sọ fún pọ́nmọ ayé lẹ́yìn ni ẹni kì í fọwọ́ kọ́ máa yé.
Ẹ̀gbọ́n tí Adélé wí fún wa ni.
Kí ló wí?
Ọlọ́mọ àti ayé ni wá tí ò sí ń ta lè fọmọ àjẹ́ ọ̀run ṣe.
Ẹ ó tún wá sọ pé kò síbi tá a lè lọ, kò sí ẹnì kankan tó lè fún ṣe kankan láyé.
Ó ní kò sí tẹ́nìkan lè fòun ṣe. Ẹ sọ fún pé ní mi lẹ́yìn ni.
A fẹ́ dárúkọ yín kóòtù wa lọ fèsì yín náà ni.
Èmi lójó ògiri òòṣà, èmi tí mo ní wọn òṣògùn kàbọ́ tí mo pọ̀ tá mi pa lójú oorun, èmi aráàlú èèyàn tí fi májèlé rò fọ́. Màá wá gbé tí bá rí wa bínú kó rí mú pansálá kejì. Èmi ní jẹ́kújẹ mú kú mu tí ì ṣe nàmùnàmù ní nǹkan.
Kì í sọ̀rọ̀ àsìkò tá a máa máa kiri àbí bàtí pàṣẹ kọrin.
Ẹ wo àfọ́kùgò níyìn o, ẹni bá gbẹ́sẹ̀ lé yín ẹ̀jẹ̀ ní ó gbé padà sílé. Èmi mọ sọ bẹ́ẹ̀.
Kí ni ká ṣe?
Ẹ wo Ọ̀nà tá a gbà mú rè lóòótọ́ ló lágbára, àmọ́ ètùtù láti ba agbára tó ń bẹ lára rẹ̀ jẹ́. Ẹbọ kàǹkà tí ń kagún lẹ́yà ńlá rù. Ẹ wá wò sẹ́rẹ́ bọ̀ ọ̀hún, ẹ dáadáa mi, èmi ó pèsè rẹ̀, ẹ̀yẹ kan wàá bá mi ni kájọ gbé lọ sóríta mẹ́ta sánlá yín.
Sórí èèyàn jó èèyàn lọ. Sórí kó èèyàn rè. Sórí kó bèrè wo lọ wa.
Rárá o.
Orí kó bèrè kọ́bọ̀. Wọ́n fowó àwọn ṣe náà sọ fún yín.
Owó bíi bó o.
Ṣùgbọ́n.
Ṣèbọ́ ọmọ tèmi lẹ́yìn.
Ṣùgbọ́n tá a bá padà sórí ojú kan bá da ẹ gbádùn wa. Ẹ gún mọ́tò.
Èèwọ̀! Bí ewúrẹ́ bá bojú ẹ̀yìn, á fèpè fèlépè. Èní la ó pàjàkúta, ọ̀la la ó pàjàkúta, ẹnu ẹnu la fi pàjàkúta mọ́. Èmi lè ránṣẹ́ kú sí kẹ́bọ padà sórí ẹlẹ́bọ.
Bàbá olóyè, bàbá lójú, wàhálà ti wà o, wàhálà gidi ti wà o. Ẹ wo, ẹ kì í sọ tọrọ fún yín. Ẹbọ tí a gbé gangan tí èmi àtọ̀tún gbé, orí ilẹ̀ mi ni mo wà tí mo fi hàn ẹni tó máa bá mi roko, tí mo bójú wẹ̀yìn báyìí, mo bá ẹbọ yẹn ni. Gẹ́gẹ́ a ṣe gbé sílẹ̀ gangan gangan, bí a ṣe gbé ẹbọ yẹn sílẹ̀ gangan ló ṣe yọ sí mi. Ọ̀tún pé ó ní ẹbọ wá bá òun lé, Ó sì pé ó lè bọ́ wá bá òun. Bàbá, kí ló ṣẹlẹ̀? Ọ̀tún sọ pé lágbára lọ sọ fáwa.
Ẹ fún ọmọ alágogo idẹ o.
Ẹni ẹ bọ́ lẹ máa fi kọ́ńkà ẹ lẹ máa fi rún àárín rún. Ẹ wá gbọ́, ẹ̀mí já o. Ṣé o ṣe pé ẹbọ ti padà sórí ẹlẹ́bọ báyìí?
Èjìrí ọmọ alágogo òjé. Àtẹ̀fún àtẹ̀dì ẹrú olúfẹ́ ni wọ́n o. Adélé, máa jẹ́ kó mọ̀ pé báwo bá kéré sí làwọ́ jẹ ní. Báwo bá dàgbà wo àgùntẹ́, báwo bá darúgbó kùjẹ́kùjẹ́ líle báyìí láwọ́ lé. Mo fẹ́ kó mọ̀ ní o wípé akèrègbè tó fọ́ Adélé kò pọ́n mi bòódò. Ẹ fọkàn yín balẹ̀, èmi mo sọ fún yín, ọ̀nà tó ń gbà ló mọ̀ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ fọkàn yín balẹ̀.
Kí la fẹ́ ṣe?
Èmi ò wọlé agbára, n ó lọ́jọ́ mẹ́ta. Tí n bá lọ́jọ́ mẹ́ta ọ̀hún tán, ẹ mọ̀ pọ́kùnrin ni mí, ẹ dá mi dáhùn tó kù, èmi mo sọ bẹ́ẹ̀. Mọ́ lọ, kò séwu.
Ẹ mọ ọkọ tó ṣẹlẹ̀, ẹ má yẹ kí ikú máa lọ. Kò sọ̀rọ̀ fẹ́ lọ ṣe mi sì láàfin mọ́. Ẹ yẹ ká jọ wà bí for 3 days. Bí ẹ máa fi yín. Èmi tàbí ṣé ẹ ní nǹkan tẹ́lẹ̀ fún mi tí mo lè là? Ẹ̀rù bá èmi o.
Tó bá fojú kánlé agbára ojú rẹ̀ ó fọ́.
Ẹ fún mi kan tí mo lè bù là á ṣáà máa ń dé bí kan tó máa ń fún wa láwọn kíní, àwọn gògóró snap tá a máa fi ń lò.
Ọ̀dà mọ́wọ́ rẹ̀ wá, mọ́wọ́ rẹ̀ wá. Arápá má jà.
Kára ó lè.
Kára ó lè. Ẹ dákun, ẹ jèbù rẹ̀, ẹ dákun, ẹ bẹ ṣe ń lọ tẹ́ ń bọ̀ yìí, kò dá tó. Ẹ jèbù rẹ̀, gbogbo wa la mọ̀ pé ipò tẹ wàyà àti ibi tẹ jókòó sí, ẹ gbọ́dọ̀ bínú. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ ṣàlàyé fáwọn olóyè ká mọ nǹkan tá lè ṣe sí.
Ìyálòde, èmi Adéníkẹ́ sì ni adelé yín nínú ìlú yìí.
Tí ò sáré yanjiyàn.
Èmi kan yín náà ni mo ṣe ń darí gbogbo yín pátápátá náà nínú ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá bá mi kìlọ̀ fọ́kọ yín o. Àwọn ọkọ yín pátápátá, ẹ lọ pè wọ́n níbi tí wọ́n ti máa gbọ́. Tí wọ́n bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, máa gé wọn jẹ.
Ẹ wá gbọ́, ẹ jọ̀ọ́, kí ló máa ń ṣọ̀wọ́n kọ wa yìí náà? Kí ni nǹkan tó ń jó wọn lọ́wọ́ tí wọ́n fi jólẹ̀? Tí wọn bá ṣàṣemáṣe inú ààfin, ṣádélé àrọ̀ wọn lóye ni.
Ìyẹn gangan ni ò yé mi. Tí n bá lọ́rọ̀ yẹn yé mi, irọ́ ńlá ni mo pa. Ẹ Adélé, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ sọ òótọ́ ọ̀rọ̀ fún wa. Ṣé kò ṣe wípé àwọn ọkọ wa ti wá ń bá yín fa wàhálà nínú ààfin?
Ẹ má bí mi ní ìbéèrè kankan. Nǹkan tí mo sọ fún yín pé kẹ́ ṣe yẹn ni kẹ́ lọ ṣe.
Kárólé o, ẹ wò ó ní tèmi. Tí n bá délé, máa lọ bọ́kọ mi fa wàhálà ni o. Torí mi lè jẹ́ kọ́rọ̀ mi lóye bọ́ ṣe rọ̀ lóye. Torí oyè tèmi jẹ yóò dùn mọ́ èmi ná.
Ó dùn mẹ́mi gan nínú.
Kárólé o bàbá, ẹ fi dá wa. Àwa ìyàwó wọn, a fi mú wọn fọ́ fèrè.
Àwọn nǹkan ṣe sí ní kíákíá.
Kárólé o.
Kárólé, kárólé, kárólé.
Adélé, káàárọ̀ lè o. Káàárọ̀ lè o. Adélé, kí ló ṣẹlẹ̀? Ẹ bá tí wọ́n ṣe sí mi kí wọ́n bá yín. Ṣé kò lè?
Adédiwúrà, Adédoyin, Àdùnní.
Adélé.
Ó yẹ ẹ́ lẹ́nu bí mo ṣe porúkọ ẹ̀.
Ẹ kò ń ṣe pé ó yà mí lẹ́nu. Ẹ láti mọ orúkọ mi. Ẹ wo Adélé, mi ò pé kí tiyín má dà o. Mi ò sọ̀rọ̀ yín láburú o. Mi ì dẹ̀ ṣèkà fún yín láti pọ̀ tẹ̀ ti wọ orí àlééfà bàbá yín.
Ẹ ò máa wo ohun tí ẹ. Ẹni tó wà nínú òkùnkùn ni tó ń tafà sínú mọ́lẹ̀. Bọ́ba yìí ò rí, ọba ọ̀run wò ó. Lóòótọ́ ló ò ṣèkà fún mi, àmọ́ tọba Adéyanjú ń kọ́.
Adélé, ẹ wo, ẹ ṣàdáríjì mi, ẹ jọ̀ọ́, ẹ fi yá mi. Ẹ wo, ìgbà ìmọ̀ nìyẹn o. Àmọ́ nísìn mo ti mọ̀, ó ti pé dáadáa. Mi jẹ́ ṣèkà fún ìwọ̀n dírun Adéyanjú mọ́ láyé mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Mo mọ̀ọ́mọ̀ máa rò ẹ́ lóyè bí mo ṣe rọ gbogbo àwọn ọkùnrin tó kù lóyè. Nítorí mo kàn wò pé ó sì lè láwọn nǹkan kan tó o fẹ́ ṣe fún mi. Nítorí ẹ̀ gan-an ni mo ṣe sún ọjọ́ kù tiẹ̀ yìí síwájú.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Adélé, ẹ jọ̀ọ́, mo fi bàbá yìí, mo fi bẹ̀ yín, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi, ẹ ṣàánú mi. Mo ti yí padà, mo ti yí padà, mi ì ní ṣe bẹ́ẹ̀ mọ́. Yé! Adélé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo Adélé, Adélé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo ló tẹ́ èkú o, ọmọ àgbọ̀nmìrègún Sáolú, ọmọ àsànléyèrè. Ọ̀rọ̀ gbọ́ ní kọ̀mọyọ, ọ̀rọ̀ ó tán ta láyò dé lọ́la. Adífá funfun láyò obìnrin àjàgùnmalè o, èyí tó lóyún alápáǹsíkí nínú alápáǹsíkí ṣàwòṣàwò, ó tẹ ọmọ ojolú nífá, ó tẹ àlùkò ọmọ oko sùn o, ó tójú dẹrẹ ará àwọ̀ ọjà. Ọ̀ká ṣerúgúdú wọlé o, ọ̀ká ṣerúgúdú wọlé. Ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dànà, ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dànà. Ẹ̀rọ̀ pẹ̀sẹ̀, ẹ̀rọ̀ pẹ̀sẹ̀, òun la fi mọ́ta nírọ̀gùn tíjó tayọ̀ báyìí la fi mú màrìwò wọgbódù. Ẹ̀yin ayé o, ẹ̀yin tẹ́ ẹ láyé, ètùtù yìí mo gbé wá yìí o, nítorí adélé mo ṣe gbé wá. Gbogbo iṣẹ́ tí bá ń bẹ lára rẹ̀ pátápátá, ẹjọ́ dòbu. Ìtọ́jẹsára ni, èyí tó fi wẹ̀, èyí tó jẹ́ sísín, gbogbo rẹ̀ pátápátá, ẹ̀yin ayé ẹ lọ bá mi bà gbogbo rẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni kórí o, nítorí táwọn bá kéré àwa jẹni, táwọn bá dàgbà àwa gùntẹ́, táwọn bá darúgbó kùjẹkùjẹ líle láwọ́ lé o. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ o. Ìwọ ọ̀n bá náà kì í ṣe olówó àwọ̀ òun yìí, ta ló fọwọ́ rẹ̀ gbẹ́gbẹ̀lú rí?
Omi ló kún borí afárá, ìgbín torí àìsàn ó fokùn sọ́rùn. Adífáfọ́ àtàpà kòrìkòrì jọ wọ́n ní wọ́n lọ rèé payèyà ayédègbé. Agbẹ́gbọ́ ọ̀fà bẹ́lẹ̀ kò lè farí mọ́. Ó ránṣẹ́ pé ẹsẹ̀ ọmọ nídẹ̀ẹ́ òun àti ohun ìmọ̀gbò. Bàbá ní ilẹ̀ tájá bá wà, orí ara ẹ̀ ní wàlẹ́ o. Ẹ̀kọ́ máa wá o, àkàlàmọ̀gbòdì ọ̀run ìwọ́dà. Ọ̀pọ̀ ayé ọ̀gbọ́dọ̀ kọ́ àwọn ẹbọ. Àjàgìdọ̀dẹ̀dẹ̀ gbọ́dọ̀ yẹ. Máa ń kí wọn aláṣọ. Òkú jíjẹ́ kí wọn àkàlàmọ̀gbò. Bọ́lọ́gì ní bá gòkè àjà, ojú ẹ̀ tó lé, ojú rẹ̀ tó kó ni o. Ẹ̀yin tẹ́ ẹ gbénú òkùnkùn tẹ́ ẹ tàfà sí mọ́lẹ̀, òkú tẹ́ ẹ là, pérégedé ẹ là, kójú yán là ó de. Kábí ayé ọbọ kọ́ sáyín lẹ́sẹ̀. Ẹ̀yin àgbààgbà, ẹ fojú abilẹ̀jẹ́, gbogbo òbílẹ̀jẹ́ ilẹ̀ ẹ fojú hàn, ẹ fojú wọn hàn gbàgede o. Ẹ ń bá kán wí kán mọ́lẹ́kùn lẹ̀ ń bọ́nà wí ọ̀nà yẹ̀nà kọ́nà, àmọ́ lọ́wọ́ àmọ́ lẹ́sẹ̀. Ayé wo bí òtútù wọn gbámù sí. Ẹ gbọ́rọ̀ mi ká bí òtútù o. Ẹ má jẹ́ ṣubú ẹ̀mí, má ṣubú ara o.
Àjàkísàró ọmọ àjá ayé.
Adáfijàgbà ọmọ àjẹ́ ọ̀run.
Adó oníwọ̀nwọ́ àdó arúmọlóògùn dànù.
Bẹ́ẹ̀ni.
Adéníkẹ́ ọmọ Adéníran, abẹ́tójú ewúrẹ́ fọmọ rẹ̀ rúbọ.
Àṣẹ.
Abẹ́tójú àgùntàn fọmọ ẹ̀ jógùn.
Bẹ́ẹ̀ni.
Adéníkẹ́ o, Adéníkẹ́ o, Adéníkẹ́ ọmọ Adéníran, abẹ́kọ̀ gúnyán láyé kọ́ lọ lè gbọbẹ̀ lọ́rùn.
Àṣẹ.
Kórí bẹ́ẹ̀.
Kó ṣe bẹ́ẹ̀.
Kórí bẹ́ẹ̀.
Kó ṣe bẹ́ẹ̀.
Kórí bẹ́ẹ̀.
Kó ṣe bẹ́ẹ̀. Kó ṣe bẹ́ẹ̀. Pé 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 kó ṣe bẹ́ẹ̀.
Kára ó lé o, kára ó lé o.
Awo.
Kára ó lé o.
Ǹjẹ́ o mọ̀ wípé àwọn olóyè tí mo rọ̀ lóyè wà ń ta
Èmi náà ti mọ̀ pé wọ́n wà ń bẹ̀ torí kò sí iye fún tí ń bẹ́ nù ròmọdé táwọ́dé òkè mi ò ti mọ̀. N bá ní kẹ́ ẹ wo ti àwọn onílẹ̀, kẹ́ ẹ wo tàwọn baba ńlá baba yín tí wọ́n ti lórí àpèrè, ẹ jẹ́ wọn wọlé.
Ó dáa.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Hello. Àwọn tó wà lẹ́nu géètì yẹn jẹ́ kán wọlé.
Kára olú, ẹ ṣeun.
Awo, jókòó.
Kára olè. Ah ah. Kára olè o.
Ẹni tó bá pe ṣonṣo, á rí ṣonṣo.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀lúùlù tó bá fàjò, orí ara ẹ̀ ló máa rọ̀lé.
Bẹ́ẹ̀ni.
Awo, bójú bá kojú, àlá ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni. Kára olè o. Kára olè o. Kára olè o.
Ẹ ǹlẹ́ o.
Ewu lèyí.
Ṣé kò sí tí mo rí yín o?
Adékalẹ̀ jù ni ó tó jọ mẹ́ta.
Ẹ̀yin wọ aṣọ pupa wá bá kí ìjọgbó bí oró tó ṣe ayẹta fájígbọ́n ni yín ni mo ti lọ rèé bá àrọ̀ ni mọ̀jà kó bá ń ṣatamọ́tàsé. Alára ọ̀run o, aago àlàfà máa lọ́jọ́.
Kára ó léwu. Ha! Sọ́tàn bí ọ̀tán, ẹ̀yin ẹni ibi fàpòsùn yìí, ẹ wo bí tẹ́ ẹ bá ìgbésí ayé ara yín dé. Ah, kábíyèsí sọ o.
Kábíyèsí, a ti lọ wo gbogbo ilẹ̀ yẹn sà, a dẹ̀ láìkẹ́ gidi gan fún nǹkan tí a fẹ́ fi ṣe sà.
Ẹ gbọ́dọ̀ mọ́ láìkẹ́ ẹ gbọ́dọ̀ ṣe rí irú àwọn ilẹ̀ báwọn àbí ìgbà tí atọ́jú rẹ̀ lẹ́dẹ̀ẹ́ yìí ni. Àwọn ti mọ̀ pé tẹ́ bá lọ wẹ̀ láìkí rẹ̀, ẹ wo ó ti di ti.
Lukosi, kí ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Wà á kẹ́ bọ̀rọ̀ sí yánnayànna yánnayànna. Ilẹ̀ ti di tiwọn, ṣé wọ́n ti ṣètò àwọn olóyè náà? Kí ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà?
Bó ṣe ké mi lára sí mi.
Babolóyè, ẹ ní sùúrù, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé ó ti yé wa débẹ̀.
Èmi mọ̀ bí yóò máa tẹ̀sí rírí tẹ́ múra báyìí, wọ́n á ti mọ̀ pé ẹ ló understanding. Nǹkan tá à ń sọ gangan ni pé kí lè nílẹ̀ fún kábíyèsí àtàwà olóyè ní ṣókí.
Mo fi ń dá yín lójú pé gbogbo ọmọ ìlú yìí pátápátá ló máa jàǹfààní nínú ilé iṣẹ́ tá a fẹ́ dálẹ̀ sílùú yìí.
Ó dàbí ìgbà tó yẹ pé táǹsọ̀ yìí ẹ. Àní táǹsọ̀ ni pé kí làwọn olóyè fẹ́ pọ́n lá. Simple.
Kábíyèsí àti ẹ̀yin olóyè, àwa náà ní package fún yín sà. Ṣẹ́rí, a ti ṣètò ₦13 million fún ìjẹun ẹ̀yin àgbà sà.
Ẹ jọ̀ọ́, 13 million yẹn á wá jẹ́ bí 1% of ₦1.3 billion.
Exactly, sir.
Ìyẹn náà ò burú.
Kábíyèsí ó burú, èèyàn 13.
Kábíyèsí kò dá o.
₦13 million fún èèyàn 13.
Èló nìyẹn?
1 million kò dá tó.
Ní kíni? Kíláyé fi ṣe.
Kábíyèsí, ẹ jẹ́ kó ṣe ní 13 million fẹ́ ní kọ̀ọ̀kan.
Ó dà, ẹ̀yin olóyè, ṣẹ̀rí, ẹ má jẹ́ ká fi ìkánjú lábẹ́ gbígbóná. Àwọn tí wọ́n wá yìí tí wọ́n fẹ́ ṣe àǹfààní ló máa jẹ́ fún ìlú Ìkẹ́, àǹfààní ńlá ló jẹ́. Ẹ wo bí ẹ jẹ́ ká sì fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kán ṣe gbogbo nǹkan fẹ́ ṣe náà, tán bá ṣe àwọn amú ìta náà máa ṣe sí.
Kábíyèsí, ẹ jẹ́ àti kó lákòótọ́ láti lẹ̀. Ẹ jẹ́ ká kótó láti kìtọ́ láti lẹ̀.
Ká sọ nǹkan ta fẹ́.
Ẹ jẹ́ ká kótó láti lẹ̀. Àbí kí ni mo wí?
Kákó lákòótán.
Olóyè.
Kábíyèsí, mo ní ká kótó láti lẹ̀ ni.
Ẹ̀yin èèyàn mi, ẹni bẹ̀ yẹn dà. Ó dáa fún tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, Àwọn olóyè mi àtàráàlú wọn ń ṣe ọdẹ o, wọn mọ nǹkan tó ń ṣe o. Ẹ lè ní báyìí lẹ máa ṣe kẹ́ tó sọ pé ẹ ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ti jẹ́ ká mọ̀ pé àwọn ọmọ wa wọ́n máa jàǹfààní tó wà nílẹ̀ yìí o. Kì í ṣe pé kó dìgbà yẹn tán kẹ́ wá kóyàn wá láti ẹ̀yìn odi, kẹ́ wá sọ pé àwọn ọmọ tiwa kò sí tí wọ́n qualify, wọn ṣe kí ni àgbóyìnbó ń bí o, àbá àgbóyìnbó àgbóyìnbó àgbóyìnbó.
Kábíyèsí àgbọ̀n ìbò.
Ntẹ bá fẹ́ ṣe fún wa kẹ́ ṣe ni o, Ọlọ́run á fún yín ṣe o. Àwọn alálẹ̀ ìyá dẹ̀ tì yín lẹ́yìn, ṣó ti yé yín? Ẹ jẹ́ kí a sì fi sí ibi pé ó ti di ṣíṣe. Ẹ bá mi kí àwọn tó kù yín o.
Kábíyèsí, ṣé mo lè rí wọn?
Ẹ lè rí wọn.
Ó sì yẹ.
Ó yá kó má tún ẹ̀yin méjèèjì lẹ fẹ́ lọ ni.
Ẹ̀yin kábíyèsí kájọ rìn ní bàbá ti lọ́tún wa gbọ́dọ̀ bó ṣe jẹ́ náà ni.
Ẹ ṣe eré o. Ẹ kú àlejò kábíyèsí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ á ríra wa pẹ́pẹ́pẹ́. Wọ́n ní ẹlẹ́fẹ́ rí mi, ṣé kò sí? Torí mo mọ̀ pé òní òun ṣọjọ́ ìpàdé wa.
Your Majesty, kábíyèsí, lórúkọ gbogbo àwọn olóyè mo dúpẹ́ lọ́wọ́ yín pé ìgbà tí mo tẹlifóònù yín pé a fẹ́ rí yín, ẹ oblige wa pé ká máa bọ̀. So lórúkọ gbogbo wa mo dúpẹ́. Ó sì
Àwọn olòṣì.
ìwọ ni.
A ní oyè pè mí ló sì mọ́ ìfẹ́ o. Ọlọ́mọ ta wa ló sì lúkọ̀sì lèmi jẹ́.
Àti lukosi àtòsí kìíní yàtọ̀ tó wà ń bẹ̀.
Ọ̀dà ẹ̀ mọ́ pè mí ló sì mọ́. Lúkọ̀sì ni ọmọ pè mí.
Kábíyèsí ń dó díẹ̀.
Kábíyèsí bí. Kábíyèsí o. Níta torí ẹ̀ pè pàdé pàjáwìrì kò ju ti àwọn tí wọ́n fẹ́ wá dálé sẹ́lẹ̀ lù wá lọ. Gẹ́gẹ́ bí òwe ẹ̀yin àgbàlagbà, kówé ọmọ jẹ́ tẹ̀yin àgbàlagbà kábíyèsí o, pé aṣọ ti ọ̀rọ̀ òun ló ń jẹ́ ọmọ mi gbẹ́ náà. Lórí ntí ọmọ jẹ́ ti àwa olóyè lórí ilé iṣẹ́ tí wọ́n fẹ́ dálẹ̀ lórí ilẹ̀ bàbá wa, òun la torí ẹ̀ wá.
Wọ́n ti sọ yẹn fún yín tẹ́lẹ̀.
13 ni wọ́n sọ
₦43 million la máa gbà tí ò dín sísì.
Bẹ́ẹ̀ni, nǹkan tí gbogbo àwa olóyè fẹ́ ló kọ sí nìyẹn.
tó lè ká wa nù.
43.
Kódà ẹ̀yin gan nínú 43. Àti àtẹlẹ́yìn tí ọmọ jẹ́ tí ọmọ bọ́ sí alẹ́yìn àkáǹtì lóṣooṣù tí ọmọ jájẹ mọ́nu wa. Torí owó téèyàn bá ṣe kún kì í pẹ́ tán. Lórí ilẹ̀ bàbá wa dáàbò àwa láńlẹ̀
Ẹ ṣe ṣé ń tẹ́ torí ẹ̀ rí mi nìyẹn? Ń tẹ́ fẹ́ torí ẹ̀ rí mi nìyẹn? Ilẹ̀ yẹn tẹ́ ń sọ tẹ́lẹ̀ fẹ́ gba 43 million yìí. Ká ní wọn ò gbé iṣẹ́ wá síbí tí wọn ò tún ṣàlàyé fún yín pé àwọn tí ẹ máa fún yín lówó tó fẹ́ fún yín yẹn. Kí ni ilẹ̀ yẹn, kí ló fẹ́ dà fún yín, kí lẹ fẹ́ fi máa ṣe?
àwọn ọmọ fi dáko.
Láti ọjọ́ tẹ́ ti wá ń dáko yín ọ̀hún, èrè kí lẹ mú bọ̀ ọ̀bẹ?
Kábíyèsí, ó pè wá bẹ́ẹ̀.
Ẹ ṣùgbọ́n àwọn ọkọ̀ wà lánàá nǹkan wa.
Ṣé bí mo sọ? Mo sọ fún gbogbo wa, mo ní kábíyèsí ò ní sí lọ́nà táwa bá wà. Ṣé bẹ́ẹ̀ gbọ́?
Kábíyèsí aláyélúwà, lórúkọ gbogbo àwọn olóyè, ìsídà tí kọ́ńtráktọ̀ yẹn kó fún wa ní 43 million owó wa tàbí kó filẹ̀ wa sílẹ̀, bó pẹ́ bóyá onírà wa.
Bàbá dáyà.
43 ilẹ̀ òòṣà.
Ẹ ṣe, ẹ jẹ́ kí n sáré sọ bẹ́mi ṣe rò ó. Ṣe rí àsìkò tí mo jẹ́ ọba nílùú yìí, èròǹgbà mi ni wípé àtọmọdé àtàgbàlagbà àtọkùnrin àtobìnrin kí wọ́n máa rí jẹ, kán máa rí mu, kán máa rí ná, kán máa rí lò. Ìyẹn dẹ̀ lè wáyé nígbà tí dàgbàsókè bá wà ní ìlú yìí. Àwọn tẹ́ ń sọ yìí, tí wọ́n bá gbé kínní lọ sí ilẹ̀ ibòmíì, kí lẹ ṣe rò pé gbogbo ìtẹ̀mí kàálẹ̀ yẹn ó máa jẹ́ ṣíṣe àbó máa wá sí ìmúṣẹ? Ẹ wo bí, ẹ jẹ́ kí n sọ kínní kan fún yín o. Ọba ló nílẹ̀ o, ó yé mi, ṣùgbọ́n bá tèmi ò ń ṣẹni tó wo kókó mọ́ nǹkan kan, mi ò fúnpá mọ́ nǹkan kan. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ kí n lo ipò ọba, màá lò ó.
Tẹ́ ẹ bá fẹ́ kí n lo ipò ọba, màá lò. Ṣé ń gbọ́ mi? Àwọn tí wọ́n fẹ́ gbéṣẹ́ wá sílùú tán fẹ́ dá iṣẹ́ lẹ̀ yìí fún ìdàgbàsókè ìlú yìí ni, fún àǹfààní àwọn ọmọ wa dẹ̀ ni. Tí 13 million tán fẹ́ fún yín yẹn tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ nígbà kankan wọ́n á dẹ̀ tún dáṣẹ́lẹ̀ sílùú yìí.
13 million yẹn mẹ́rin báwo lè fẹ́ pín?
Kábíyèsí. Ọ̀tún. A mú nǹkan jáde fúnra wa. A bẹ̀rẹ̀ sí sáàgùn síra wa. Sẹ́fẹ́ gbọ́, àwọn tí wọ́n ń dálé tó fẹ́ wá dálé tẹ́lẹ̀, wọn ò ní lórí láyé ara wọn.
Lukosi, Lukosi, jẹ́ kí wọ́n pè katapila nìyẹn. Wọ́n á start yẹn ti.
Wọ́n start kọ́, àtẹ̀tọ́ fẹ́ wà àti katapila wọn ò ní
àwọn ayé lù. Títí àwọn pẹ̀lú mi lórí.
Ìyá ìdọ́lọ́. Èmi ká ẹ̀jẹ̀ ní 3 million. Olúwa mi ń bọ̀.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o,
Ẹ gbéra lẹ̀ o. Wọ́n lẹ́ẹ̀lẹ́ fẹ́ rí mi, kí lẹ fẹ́ rí mi fún?
Lórúkọ ìlú, a fẹ́ rí for just 2 minutes. Ẹ jókòó, kábíyèsí.
Mi ò jókòó. Gbogbo ohun tẹ́ bá fẹ́ bá mi sọ, mo fẹ́ gbọ́.
Kábíyèsí, àwa náà mọ̀ pé ẹ bínú, ẹ má bínú sí wa. Ṣé bẹ́ẹ̀yìn àgbàlẹ̀ ní ọmọdé ò ní mọ orí jẹ kó má ra lọ́wọ́. Ẹ dáríjì wá, please forgive us, ẹ má bínú.
Tọmọdé bá sì ti mẹ̀sẹ̀ lẹ́sẹ̀, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Àjẹbí yín.
Ẹ fi èdè ẹnu kábíyèsí.
A ti mẹ̀sẹ̀ wa lẹ́sẹ̀. A ti mẹ̀sẹ̀ wa lẹ́sẹ̀.
Tó bá jẹ́ lódodo àtòtítọ́ lẹ tọrọ àforíjì, àwọn bàbá wa wọ́n ní tá a bá fọ̀tún bọ́mọ wí, àfòsí famọ́ra náà. Èmi náà mo ṣàforíjì.
Kábíyèsí, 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 ìwé òní sọmọ lọ́wọ́ wa.
Ṣe rí.
Kábíyèsí.
Ẹ wo bí ẹ̀ǹdẹ̀ nàró, ṣe rí, ẹ má jẹ́ ká torí nǹkan tá a fẹ́ jẹ lénìí ká fi bà ọjọ́ ọ̀la wa jẹ́. Kódà.
Ọ̀la ṣe kókó jù.
Bẹ́ẹ̀ni.
Ah! Kábíyèsí wájà.
Ṣé wọ́n ṣàìsàn ni? Oh my goodness! Ha! Irú ikú eléyìí o tó pa kábíyèsí wa.
Ẹ jọ, ṣé kò ń ṣe ọba Adéyanjú lẹ́ ń sọ wájà yẹn?
Àwọn náà ni ọba ti wàjà.
Kí ló ṣe wọ́n? Ṣé wọ́n ṣàìsàn ni?
Bími náà ṣe gbọ́ tó pè mí lóòrọ̀ iná ni pé ọba ti wàjà.
Oh, that's pitiful. Ọba tó jẹ́ wípé gbogbo èèyàn ló fẹ́ràn wọn, tí wọ́n ń da sáràlú, tí wọ́n ń da sọ́mọdé, tí wọ́n ń da ságbàlagbà, wọ́n nice gan ni. Kò yẹ kó jẹ́ irú ọba yẹn ló máa wàjà ní àsìkò yìí.
Bá a ṣe rí nìyẹn o.
Ó mà ṣe o.
Madam, ṣé èyí ò notice pé gbogbo tí kábíyèsí kò mọ pátá ìka ni wọ́n ni?
Báwo?
Gbúrò ìpátá wọn fẹ́ràn kábíyèsí.
Òótọ́ mà ní o. Ní àwọn ọ̀gbà kan báyìí, kábíyèsí àtàwọn ìjòyè yẹn wọ́n ń bára wọn jà, ọ̀rọ̀ wọn ò yíra wọn.
Ìgbà tí kábíyèsí náà ti mọ̀ wípé ìkà làwọn olóyè wọn, pé wọn ò fẹ́ràn wọn, wọn ò bá ti juwọ́ lẹ̀.
Jù wọ́n lẹ̀ báwo? Oyè ìlú ló jẹ́, ọ̀ lè yọ wọn lóyè bẹ́ẹ̀, olóyè ìlú ni wọ́n.
Wọn ò lè yọ wọn lóyè báyẹn, olóyè ìlú ni wọn. Ó dà, ṣe bí kábíyèsí náà ló ti wàjà báyìí, ṣé gbogbo ẹ̀ ti wá tán báyìí?
Òpẹ́ ó dòpin náà nìyẹn o. Ọlọ́run àforíjì wọn.
Àmín, àmín, àmín. Ṣé kí ẹ àbígbà Olúwa fẹ́ ṣe tán báyìí?
Kábíyèsí, òkú olé lọ́yẹlé, àtẹ́rígbà lọ́lọ́yọ̀ dẹ̀dẹ̀. Kí ló dé tẹ́ ẹ forí àpèrè lẹ̀ tẹ́ ẹ jókòó ibi tẹ́ ẹ jókòó sí yìí ọ̀yẹ́ yín, torí àwọn àlejò tí wọ́n bá wọ̀lú wá?
Awo, wo orí àpèrè tó ń wò yẹn, ó ti di bí àìjókòó Fèmí.
Lọ́nà wo?
Wo bí àpèrè yá jà, àpèrè yá jà gan, àpèrè yá jà. Wo bí, mo fẹ́ kẹ́lẹ́ ẹ̀ kó ọ̀nà yòókù ká, kó lè rojú àwọn aṣebi, kó lè rojú àwọn aṣebi, kó lè rojú àwọn aṣebi, kó lè rojú àwọn aṣebi.
Ha! Kábíyèsí ọba àná káwó rẹ̀ ọmọ jẹ̀mọ́ rẹ̀. Iyún ni wípé ẹ̀yin ni àpèrè tí kábíyèsí ń tọ́ka sí jọ́sí pé ń gbóná. Ojú yín ti wá já báyìí, ibi ẹ̀pẹ̀kun ayé yín sì náà dáa. Ẹ wo eégún yín ò ní sẹ́ lu ìmọ̀ o. Ẹ báyé jẹ, ẹ báyé mu, ẹ ṣàgbọ̀nsalẹ̀ wóríwórí síbẹ̀síbẹ̀. Ẹ báyé jẹ, ìpọ̀nrí yóò jẹ́nu ya o. Kẹ́ ẹ tó dàbò ẹnu lẹ̀ bí abo kọ̀lọ̀kọ̀lọ̀. Àrọ́mọdọ́mọ yóò jẹ́nu yà yìí. Olúwa mi, ìwọ̀n ní kẹ́ ẹ bínú mọ́ o, ìwọ̀n ní kẹ́ ẹ bínú mọ́ o. Ojú àwọn òbílẹ̀ jẹ́ ti hàn. Ìran yín ò ní joyè lẹ́ẹ̀mọ́ o. Sọ̀rọ̀ yè lẹ́ẹ̀mọ́ jẹ́, àbí ká ní wọ́n fà yín túlẹ̀ tegbòtegbò. Ẹ̀yin olórí burúkú awáyé mọ̀ jẹ́ nìkan ọjọ́ wòye tọrùntọrùn. Kí ló dé? Kí ló mú ọ tó gbẹ́nu òkè bí ẹnu orúkọ? Èpè ni ọ pa ọ́, mi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Olúwa mi, ẹ má bínú o. Àṣírí àwọn aṣebi ló tú yìí o.
Mo ti jíṣẹ́ tó rán mi.
Kárólé o, kárólé o, ah ah ah, kárólé o, ẹ wọ. Kárólé o. Ha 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 ah ah.
Abẹ́ rí i pé ayé le. Ní tá a gbójú òkun lé kò jẹ́ ní agbá. Nígbà yẹn lọ́hùn tí Adelé rọ gbogbo wọn lóyè, gbogbo wọn pátápátá báyìí là ń káàánú wọn, láì mọ̀ pé àwọn olóyè yẹn wèrè hánhán báyìí òun ni gbogbo wọn.
Ṣé tiẹ̀ rí gbogbo nǹkan tá à ń sọ látàtàrọ̀, ọ̀rọ̀ tèmi ó máa yàtọ̀. Ṣẹ́rẹ́nu mi yìí, kí Ọlọ́run ọba kó foríjì mi ni, torí ibi tí mo ti rojọ́ Adélédé ní ìwà burúkú tí wọ́n wù àti ibi tí ẹsẹ̀ mi yìí tó ti dé lórí ọ̀rọ̀ Adélé pẹ̀lú ìwà burúkú, ah, èmi ni mo mọ̀ ọ́. Àmọ́ àfi k'Ọlọ́run kó dáríjì mi o, kí n dẹ̀ lọ tọrọ àforíjì lọ́wọ́ Adélé. Àmọ́ ṣe tẹ̀ wá rí àwọn olóyè yìí, èèyàn burúkú ayé àtọ̀run ni wọ́n o. Àfi kí Ọlọ́run kó dáríjì mi, torí ibi tí mo ti sọ̀rọ̀ Adélé dé láìda, k'Ọlọ́run kó dáríjì mi ni. Àṣé gbogbo nǹkan tí Adélé ṣe ń gbà yẹn ta rò pé nǹkan aburú ni, àṣé dáadáa ni. Ah, ìwọ Ọlọ́run foríjì mi o. Àmọ́ àwọn olóyè èèyàn burúkú ni wọ́n o, èèyàn burúkú ayé àtọ̀run ni wọ́n, wọ́n kàn fojú jọ rẹ̀ lásán lásán ni.
Wọ́n pa ọba Adéyanjú ńgbà yẹn, kò sẹ́yìn kan tó mọ̀ o. Ẹ wá wò nísìnyí, àṣírí wọn ti tú. Gbogbo tó ń ṣe kọ̀ọ̀kan ńgbà yẹn, gbogbo èèyàn ti mọ̀. Ah, èèyàn lé o.
Akutukutu wọn lọ́nà ọ̀run.
Kódà wọn ò lè rí ojú rere Ọlọ́run.
Ẹ wo, ẹ má ṣe pé mọ́ ohun tó ṣẹlẹ̀ nílùú wa yìí, pàápàá sọ̀rọ̀ tó wọ́n pa ọba wa nígbà yẹn, ẹ̀kọ́ ló jẹ́ fún wa o. Wípé tó tafà sókè tó yí odó borí, tọ́ba yóò bá rí Elédùà ń wò ó. Ẹ jẹ́ ká ṣe dáadáa láyé torí ẹ̀san máa ké lọ́jọ́ ọ̀la.
Ifá ní ọ̀sá méjìlá kò dí, ọ̀sá méjìlá kò yá. Ogun yankanyankan sójú ọpọ́n adífá fún Olúkòso làlúbàǹbí ọmọ arígbá ọ̀tá ṣẹ́gun. Ìgbà tí ń bẹ láàrin ìràngàn ọ̀tá kí làrìrà fi ṣẹ́tẹ̀ ìgbà ọ̀tá làrìrà fi ṣẹ́tẹ̀ ìgbà ọ̀tá kí làrìrà fi ṣẹ́tẹ̀ ìgbà ọ̀tá làrìrà fi ṣẹ́tẹ̀ ó ìgbà ọ̀tá. Adelé, lẹ́yìn tí Ifá ti rẹ́yìn gbogbo àwọn aṣebi, àwọn tí wọ́n gbénú òkùnkùn tí wọ́n tafà sí mọ́lẹ̀, a dúpẹ́ lórí èyí. Ogun tó ti ṣẹ́ ò ní gbérí mọ́.
Àṣẹ o.
Àmọ́ Ifá tó kìlọ̀, Ifá jẹ́ ó di mímọ̀ wípé orí àpèrè yìí ò gbọ́dọ̀ ṣòfò. Ẹ gbọ́dọ̀ kúrò lórí àpèrè títí tán àgbààgbà ló fi ṣètò bọ́mọ oyè mi ò ṣe gorí ipò bàbá rẹ̀.
Àwo nígbà wo, níjọ́ wo, ní àsìkò wo gan-an mo fẹ́ kúrò bí tí mo wà yìí? Èmi ní nǹkan tí mo fẹ́ ṣe. Ó ti sú èmi o, ó ti sú mi ni mo sọ o. Tẹ́ ẹ̀ bá lẹ́ tètè wá àwọn kan ṣe sí, máa dìde kúrò níbí báyìí, máa lọ síbi tí mò ń lọ o.
Ẹ má dán wò, èèwọ̀ awọ irin ni ẹnìkan ìtẹ́sùn, awọ irin ni. Adelé, tẹ́ ẹ bá gbìyànjú, tẹ́ ẹ bá kúrò lórí àpèrè yìí láàrin ọjọ́ kan, ìlú yóò tù ú. Ohun burúkú ọmọ já ló ń burúkú, ohun àbádì ọmọ já lura wọn láàrin ìlú yìí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyẹn ni wípé mo sì máa wà níbí títí tẹ máa fi rọ́mọ oyè.
Bí Ifá ṣe wí nù.
Ẹ̀yà kò bàjẹ́ ilé ìtẹ́ ẹ̀ pè mí, ó túmọ̀ sí pé ẹ̀kọ́ báyìí ó ti fojú mú wọn nìyẹn. Ẹ já sí pé èmi kankan ní Ifá mú. Ẹ bá sọ fún lórí fóònù wa tún máa gbáradì lẹ̀.
Adélàní, ó bá fara rẹ balẹ̀, nítòótọ́ ọba ni ẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ àbúrò rẹ̀ Adéwálé òun ni fámù. Ìdí ẹ̀ gangan ni táwa afọbajẹ́ fi ránṣẹ́ pè ọ́ ká lè tàn mọ́lẹ̀ rẹ̀ sí ẹ.
Mi gbọ́.
Bó ṣe rí nìyẹn.
Ẹ bàbá, ẹ jọ bọ́lá ti ń ṣerú ẹ kò yé mi ní o, mò ń béèrè lọ́wọ́ yín ní o, bọ́lá ti ń ṣerú ẹ. Èmi lẹ̀gbọ́n, àwọn mú ọmọ gbà àgbélẹ̀, àwọn mú àgbélẹ̀ lórí. Ọ̀kẹ́ ìbá mi ṣeré.
Dèlàní, àwa ní ìsọmọ kékeré,
Ẹ yé mi.
a sì mọ̀ dájúdájú pé àkọ́ ńlá sọlé agada. Ìwọ lọ ṣáájú làbúrò rẹ tẹ̀lé ọ, àmọ́ odù tàbúrò rẹ ó kún ju tiẹ̀ lọ.
Ìpè tá a pè ó agbẹ́gbọ́n ká pe ẹ̀yin méjèèjì, àmọ́ torí wípé ìrànlọ́wọ́ tiẹ̀ la fẹ́ láti bá àbúrò rẹ pawọ́pọ̀ báyìí kẹ́ ẹ jọ gbẹ́rú àgbàdo rí kẹ́ ẹ lè bá àrílẹ̀ bàbá yín ṣe ńlá fi pè ọ́. Bó ṣe wá dúró ti àbúrò rẹ, Tọ́lá ò ní síkù lẹ́ẹ̀dẹ̀ yín ń tá a torí ẹ̀ pè ọ́ sínú.
Ọgbọ́n a ní wí bẹ́ẹ̀ kú bẹ́ẹ̀ o. Ó ṣe sùúrù, ó dúró ti àbúrò ẹ̀ dáadáa ni. Inú ìbídìí àgbà kó mú sùúrù, bínú bá tutù ilé òkun.
Kò lè ṣeé ṣe ni, kò lè work out. Èmi rẹ̀ gbọ́n báwo ẹjọ́ láàrin ìlú ọ̀fà láàrin generally etí wọn bá yẹn gbọ́ pé ẹ̀gbọ́n rẹ o, ifá wà mẹ́gbọ̀n wa má burú o, sọ mi burú lẹ́sàn fún mi yẹn.
Ẹ kò rí bẹ́ẹ̀. Àìmọye gbogbo ilẹ̀ Oòduà nífa ti rí ẹ̀gbọ́n tó fi ilẹ̀ tí ò mú tọ́ má burú. Ọba tó lẹ́gbọ̀n ń bẹ tọ́jọ́kùnrin, ọba tó lẹ́gbọ̀n tójóbìn ń bẹ, síbẹ̀síbẹ̀ ayé ò torí ẹ̀ padà. Orí tí ó dàdé mo fi ọmọ pé inú agolo dẹni ti wá o, ọrùn tí ó lè jìgbàrà lẹ̀kẹ́ nínú agolo dẹni kékeré bí wọ́n ti bí àbúrò rẹ ló ti mórí oyè wáyé. Afẹ́kọ̀ọ́ pawọ́pọ̀ pẹ̀lú àbúrò rẹ kọ́ bá gbẹ́rú àgbàdo rí kẹ́lẹ́ bá àrílẹ̀ bàbá yín ṣe ni o.
Torí bí ò bá sísan lọ́rùn, ọrùn ò ní dúró.
Ọgbọ́n nǹkan kan ò ní sẹ̀mí rẹ o. Dèlàní lásìkò táàbúrò rẹ fẹ́ dọ̀ba yìí, igbá léèrè ọmọ lé, àwo léèrè ọmọ lé, àtòfò àtòsí yóò gbégbèsè gbé owó ní ọwọ́ wa o.
Àṣẹ ni ọmọ ṣe. Àbíyèsí aláyélúwà ọba, ìwòye ọ̀tún la nísìn a máa ṣe kábíyèsí fọba láàfin ni.
Bẹ́ẹ̀ ni, ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́.
Fira dáadáa, fira dáadáa, fira dáadáa. Máa pé irin mi ìlàsà, ìlàsà irin mi, irin mi ìlàsà, ìlàsà irin mi.
Ọ̀yá ọwọ́ ìpẹlẹ ń ta.
Èyí wẹ́nẹ́wẹ́nẹ́ túbọ̀ fi síbẹ̀. Èyí wẹ́nẹ́wẹ́nẹ́ ní ìṣàwọ̀ wọn lóde wẹ́nẹ́ àṣẹta àgbààgbà ní ìṣàwọ̀ wọn lóde ìlàsà. Òpó ṣàyà bérémù bérémù ní ìṣàwọ̀ wọn lójú omi.
Ọ̀yá ọ̀yá ọ̀yá
Ikú tí ń bẹ lọ́nà ìyá mi òbìbì.
ẹ̀yà wa.
Àrùn tí ń bẹ lọ́nà ìyá mi òbìbì. Awù.
Orí pípé lórí orí ogbó, bìrìpé bìrìpé lomi ọkọ̀ dànù. Wọ́n ti wí wọ́n ní bẹ́ẹ̀ láyé ṣe àwọn àgbààgbà 16 wọ́n wò gbẹ̀yìn ọ̀rọ̀, wọ́n rí i pé kò sún ọmọ. Wọ́n wá fi hun múdímú, wọ́n fi hun gàndí àyẹ pẹpẹ. Ìṣẹ̀ṣe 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 ńlá bá bọ̀ ọ̀ká tó bọ̀rí bọ̀ òrìṣà o.
Ìṣẹ̀ṣe làbà bọ̀ ká tó pọ̀ rí bọ̀ rìṣà o.
Òrìṣà o. Orí ẹni nìṣẹ̀ṣe ilẹ̀ rèé, ìṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe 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 làbà bọ̀ ká bọ̀rí bọ̀rìṣà o. Fìrí làwọ̀ ayé, àwọ̀ fìrì àwọ̀ àwọn àgbàlagbà àfìrí jánà. Wọ́n kàn ń wẹyẹ gúnugún ní gúnugún rẹ̀ ò ní kún rèwerèwe.
Ẹ ó ti tán. Ẹ a ti parí ètùtù eléyìí, kọ́ba ó wọ ààfin lókù pẹ̀lú àṣẹ ti àwọn bàbá.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ ó débẹ̀ láyọ̀ o. Ìwọ ò tún kú sí pèbí mọ́, a ti mú ìjẹ.
Ẹ jẹ́ lájẹgbó, àjẹtọ́, àjẹforípáwó, àjẹfèrèdè kábíyèsí o.
Àṣẹ wàá ní tìrèké.
Olóòótọ́ ló o, ọbara ọ̀rọ̀ jókòó tẹ̀sán títí tó fi dórí adé yanjú. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin lògbójú ọdẹ tó tẹ̀lú Ìdó. Ẹ wá dúró tèmi ọba Adéwálé. Ẹ jẹ́ kéku wa kó máa ké bí eku, kí ẹyẹ wa kó sì máa ké bí ẹyẹ. Ká bóyún ilé wa bí wẹ́rẹ́, kí àwọn àgàn àgàn kí wọ́n tọwọ́ àlàbòsùn. Ẹ má sùn, ẹ dúró tì mí o, ẹ jẹ́ ojú mi ṣe. Ah, ẹ ṣé mo dúpẹ́, bẹ́ẹ̀ tí ń rí, ẹ ṣé mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin aráàlú mi o, akọni mẹ́rin ló tẹ̀lú wa Ìdó tá a fi ń pè ní akọrin. Bẹ́ẹ̀ ni, láti àkókò yìí lọ, ìrọ̀rùn ti dé.
Ayé fàmílétè ń tutọ́. Fàmílétè. Ayé ajẹ́ máràntí ẹni kú ìjẹ́. Ajẹ́ máràntí ẹni kú ìjẹ́. Irú kí lèyí o, ẹgbà ni.
Apá má ṣiṣẹ́ òkú oòrùn o, èbòlò. Orí àtẹ kì í gbẹ̀rù, kò dẹ̀ yẹ kó jẹun. Akẹ́bàjẹ́ ibì kan lẹ́lẹ́rù máa sọ ọ́ sí o. Ibì kan lẹ́lẹ́rù á sọ ọ́ sí o. Ibì kan ló máa parí sí yanjú sí. Ayọ̀,